Jɛ klita na we, kɔnkan na ma biɔ nuɖu le si o. Abi ɛmɛ hɛn di Dangote, ni to ɖo wo lɛ gbɛ mɛ o. Kɔnkan na ma biɔ nuɖu le si o. Na ya do tɔn ya tɛ bo hu gan yi. Gbɔdɔ tɛ ni fa na mɔ o. Na ya do yɔn tún Mawu bless me. Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o. Nana. Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o.
Olúwa gbé mi sókè, Olúwa gbé mi sókè, máa dónú máa yan Davido, ọmọ Adeleke, mi wẹ̀ dán kó do fọ́n, bó do hustle nọ tẹ̀gbẹ́, hustle tẹ̀ ní tán hò náà náà yá yan lẹ́gbẹ̀ẹ́ mi bọ́ ẹ, kojú máa dóho di Davido, ha, máa dónú di Hajitọ́ Philip, ha, àpẹ́ńdóso tó ta wé, gbọ́ta ló kó yé do, máa wò náà tẹ ewu náà mọ̀ já máa do. Ena kodo jɛ kɔn ye tumɔ bɔn inu kɔn nɔ, o kɔ bɛ mɔ bo na bo ba du lɛ gbɛmɛ bɔ na he bo gbɛ le, ma o ka wɔn, bo tumɔ bo lo sɔn nɔ kpɔn, he bo le godo na mɔ, mɔ bo ka mɔ nɔ vɔ.
Mawu tɛ ko jɛ klita na we, kɔnkan na ma biɔ nuɖu le si o. Abi ɛmɛ hɛn di Dangote, ni to ɖo wo lɛ gbɛ mɛ o. Kɔnkan na ma biɔ nuɖu le si o. Na ya do tɔn ya tɛ bo hu gan yi. Gbɔdɔ tɛ ni fa na mɔ o. Na ya do yɔn tún Mawu bless me. Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o. Nana. Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o.
Ena mi do le tome bɔ mi nɔ ko mi nɔ na. Fifi mi yi bo gbɔn, mi bo ka yi ha do nya tɔnɔ. Tɛ ho le hun he lɛ mɛ mi lɛ kɔ le goda mi. Spinolim siga, mi na xlẽ o sɔgbe.
Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o. Nana. Mawu tɛ na ma ɖo, agbɛtɛ zɛtɛ oye oɖo. Kɔnkan na ma biɔ nuɖu le sí. Papa answer my prayer o.